Wàá sọ fún wa nǹkan tó ń sè àti bá ṣe ń sè.
Mo ń ṣe boba tea àti a mú tapioca pearls wá, a sè àti a fi adùn díẹ̀ sí. Lẹ́yìn yẹn, a ṣe oyin àti omi díẹ̀ àti ìyẹn máa jẹ́ syrup wa tí a máa fi sí.
Ó fẹ́ dàbí pé a ti ṣe, ó ti ki díẹ̀ jù ṣá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mi ò mọ̀, àbí ká tún bomi sí?
Bóyá.
Ṣùgbọ́n ìyẹn ó tún máa wá jẹ́ kó ní láti sè díẹ̀ sí nìyẹn. Ó dáa. Lẹ́yìn náà, kí la máa wá ṣe?
Lẹ́yìn náà, a máa fi sí ife wa pẹ̀lú wàrà. A máa rò ó. Àti lẹ́yìn yẹn,
Wàrà wa nìyẹn tí mò ń fi wàrà hàn wá.
Lẹ́yìn yẹn, a máa mú boba tea wa.
A máa wá mú.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ ṣeun ṣeun. Ó yá, jẹ́ ká máa báṣẹ́ lọ.